Ẹ̀yin èèyàn, ìdílé Williams ti dé. Sunday Williams wà ń bí, Mama Williams wà ń bí, stepmother Williams wà ń bí, ọ̀rẹ́ stepmother Williams náà wà ń bí. So mo wá fẹ́ lọ mú Thompson Williams nìkan ní ààrí Thompson Williams because ó lọ síbi iṣẹ́, kò lè wá. So mo fẹ́ lọ mú Sunday Williams. Gbogbo yín lẹ mọ̀ story Williams. Fẹ́ lọ mú Sunday Williams láti ìta, máa mú wọ ibi táwọn tí màmá ẹ̀ wà. Mo fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́yìn èèyàn náà kẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Mo máa yí kámẹ́rà sí torí mo ní láti mú Sunday Williams. Sunday Williams. Sunday, how are you? Come. Good morning. Good. Who is the person with you? Is this Thompson? Oh, Thompson. Sunday. So, èmi tí mo ní Sunday, mo ní Thompson ò sí ń bí. Ó ti wá padà, mú wá, mú wá. Sunday, oya, and Thompson. Àwọn ọmọ méjèèjì yẹn rèé tí mo ní kán pàdé mi lénìí. So I'm going to take them to their mom now. Let's see what would happen when they meet their mom for the first time. Come, let's go. This is, you are Sunday Williams, and that's Thompson Williams. As at yesterday when I spoke to Sunday Williams and Thompson Williams, ó lóun ò ní lè make it, but mo wà surprised pé ṣáàárọ̀ yìí ló dé àbẹ́jọ́dé lánàá ni.
This morning.
This morning. Sunday Williams wà láti tí hotel tí mo fi sí láti àná, but Thompson dé láàárọ̀. Come, let's go. So let's see what happens. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo bí, ó yá, come. Ẹ jẹ́ ká wo bí màmá àwọn Sunday àti Thompson bó ṣe máa meet wọn for the first time in how many years? Over 30 years?
Yes.
Over 30 years. So let's see what would happen. Here is Sunday and Thompson Williams. That's their mom. That's their mom. They are meeting for the first time. Mama, kí ló fẹ́ kún? Ẹ má sunkún, ẹ wà live o. Ẹ wà live, ẹ má ké o. So that's their mom. And that's the stepmom, stepbrother, stepmom's friend, Thompson. Ah, kí ló fẹ́ kún? Èmi á máa ṣé kí n pa kámẹ́rà ni? Àbẹ́ ò lẹ́kún?
37, 36, 7 years. 37 years, 36 years.
Kí ló fẹ́ kún? Ṣé kí n pa kámẹ́rà ni? Hmm? That's the stepmom. Mi really fẹ́ pẹ́. Màmá, ẹ máa ń láti dúpẹ́ lọ́wọ́ stepmom yìí.
Mo lọ́rọ̀ sọ because ẹ má bínú, máa sọ̀rọ̀.
Ok. Ẹlẹ́ lọ́rọ̀ sọ́yà, mò ń gbọ́. Àwọn èèyàn, àwọn Nàìjíríà ń gbọ́ yín.
Ok. Lórí ọ̀rọ̀ tí David Williams tó sọ ń pa mi.
Step mom ló ń sọ̀rọ̀ yẹn o.
Yes. Which is n tó sọ ń pa mi. Tí kò ń ṣe ti tèmi, òun mo fẹ́ reject. Because abiyamọ mi ń ṣe abiyamọ.
Ẹ súnmọ́ bí. Ẹ sún síìtì yẹn.
Okay. Mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ọmọ yìí. Thompson is 2 years, whether 2.5. Tí Sunday jẹ́ 1.5, 1 year tí mo ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn. Fọ́tò gbogbo ẹ̀ wà níbẹ̀ lálẹ́lẹ́rìí. From that time tí mo ti bẹ̀rẹ̀ sí ní kó wọn jẹ. Which is mo pe bàbá wọn. Mo láwọn ọmọ yìí, ìyá wọn ń kọ́. Ó ní ìyá wọn ti kú.
Bàbá wọn ní ìyá wọn ti kú.
Gbogbo time yẹn kò sí fóònù. Ó ní ìyá wọn ti kú. Kódà mi tètè bímọ gan torí àwọn, because bí mo rí wọn tó ń ṣeré nu yẹ̀pẹ̀, ara mi ò gbà. Mi ò decide pé fẹ́ fẹ́ torí máa yàn ṣe tó yẹ kí n fẹ́ ní sísí mi. Mo wà 22 years nígbà yẹn. Sí bàbá àgbàgbà jẹ́ kí wọ́n á fẹ́ bọ̀ tí mo ṣe máa ra àwọn ọmọ nílẹ̀ pẹ̀ ní yẹ̀pẹ̀ yẹn tó máa ń fi yẹ̀pẹ̀ ṣeré yẹn. Òun ló jẹ́ kí n determine pé mo ní interest láti tọ́jú Àwọn ọmọ yìí. So mo ṣáà continue títí tí tèmi náà fi tọ́lọ́run fi ṣe yanu tí mo bí ti tèmi, which is Sarah Williams. Sarah Williams, that's my first born.
Excuse me, please.
That's my first born.
Everybody, I don't want to see anybody Nobody.
So láti ìgbà yẹn ni mo dẹ̀ ti ń tọ́jú wọn, but tó wáyà mí lẹ́nu tí Sunday sọ pé
I mean, outside. Mo ń gbọ́ yín.
Ó wáyà mí lẹ́nu bó ṣe sọ pé èmi máa ń fún wọn lóúnjẹ tàtà náà jẹ, because ó gba omijé lójú mi fún òdìdí ọjọ́ 3. Mi ò ń ṣe, mo kàn máa ń follow yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá ráyè. Àwọn ọmọ mi ló wá sí ìsìn mọ́ mi kí n gbọ́n tí bọ̀dá àwọn sọ níwájú Ọlọ́run àti ènìyàn. Wọn ò mọ̀ pé mi kọ́ mọ bí àwọn ọmọ yìí. Wọn ìgbà tí daddy wọn kú ni mo wá pe Sarah wípé mi kọ́ mọ bí Thompson àti Sunday. So láti ìgbà yẹn, bí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé, ìgbà tí daddy wọn kó, wọ́n fún wa lówó, which is 2 million. Àjọ lọ gànjọ́ yẹn. Mo fún ṣọ́ọ̀ṣì ní, mo san ìdá mẹ́wàá, which is 200,000. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ kan lọ́wọ́ ní ṣọ́ọ̀ṣì, mo yọ 100,000, which is 300,000 tí mo kó lọ. Mi dẹ̀ kí n ṣe nǹkan lẹ́yìn Sunday because mo jẹ́ mo tí mo nífẹ̀ẹ́ ẹni tí bá fẹ́ ṣe, òun ló máa ń jẹ́ first tí màá kọ́kọ́ fi lọ. So ilé tá a kó lọ, èmi tí mo ti bẹ̀rẹ̀ ilé yẹn, mo ti ra ilẹ̀ yẹn, mo ti ra ilẹ̀, which is 2,000 two. How old are you?
29.
Láti ìgbà mo ti ra bẹ̀yẹn, mo rà ní 150,000. So mi mo kàn filẹ̀ torí mo máa ń dájọ́, mo máa ń gba 20,000 every month, mo máa fi ń kó 200 every year torí tailor ni mí. Tẹ bá dé Ògúntádé, kẹ́ bèrè mi, kò síbi tó ti mọ̀ mí.
I don't want that, please.
Kò síbi tó ti mọ̀ mí.
Can you turn it off, please?
Kò síbi tó ti mọ̀ mí ní Ṣàṣà Ògúntádé ní ṣọ́ọ̀bù mi gbé wà, torí Air Force lèmi gbé ti dàgbà nítorí daddy wọn. So láti gbà ṣáà à ń tì tí gbogbo ẹ̀ dẹ̀ ń jọra wọn. So owó yẹn ń gbà tá a gbà, ilé tá a kó lọ, which is ilé yẹn àti ìṣenú ẹ̀, ilẹ̀ ẹlẹ̀ yẹn, floor yẹn, ìyẹ̀pẹ̀ lásán ni. So a kàn
Stepmom Sunday ló ń sọ̀rọ̀ yìí o.
A kàn kó ṣà síbẹ̀.
Stepmom àwọn Williams, Thompson and Sunday Williams.
À ń gbé bẹ̀. À ń gbé bẹ̀. So ngbóyá tí daddy wọn kú, owó tó fún wa ńgbà kú wọn, that's 1.7. Mo ní Ṣẹ́gun ọjọ́ owó, mo ní Thompson Sunday mi fi bẹ́ẹ̀ torí òun kò ń sọ̀rọ̀, ó ṣe máa tó mọ̀kọ́ tó ń ní máa ń fi gbogbo ẹ̀ lọ. Mo wá pé Sunday pé kí la máa ṣe.
Ah, eléyìí jọ ìyá ẹ̀ gan.
Bàjẹ́ bàjẹ́.
Kásá.
Mo sanwó
Ó jọ ìyá ẹ̀, ẹ má ṣe o. Ó ti jọ, ó jọ ìyá ẹ̀ gan ṣá.
Mo sanwó school wọn, gbogbo wọn gbà yẹn. First born mi ṣe Sarah yẹn lọ ṣe ọmọ ọ̀dọ̀ ní Ghana. Ó lọ ṣe ọmọ ọ̀dọ̀.
Ní first born yín?
First born lọ ṣe ọmọ ọ̀dọ̀ ní Ghana, àwọn tó máa ń take arúgbó fún 3 years.
Ní oníṣẹ́ ọmọ ọ̀dọ̀ àwa náà ṣe rí.
Ẹ ṣe rí. Ọ̀rẹ́ mi tó wà ní Canada ló ń introduce ẹ̀ kókó lọ ṣe, tó bá ṣe, tó bá wà òkè pé from there on the fẹ́ mu travel gbà yẹn. But nígbà tí
But mo fẹ́ bèrè nǹkan, ṣé wà aware pé Sunday stop school? Because according to nǹkan tí Sunday sọ, ó ní ẹ sanwó school òun fọ́dún kan, ó ní after ọdún kan yẹn, ó ní ẹ
Mi ò wà aware. Ó wà ní 300 nígbà tí bàbá ẹ̀ kú.
Ẹ ó lè wá sanwó, ó ní after ọdún kan yẹn, ó ní òun ò lè further.
Ọ̀rọ̀ náà ni mò ń bá lọ. Ṣé mi sanwó school ẹ̀? Mo sanwó school ẹ̀ ní ilé ẹ̀ yẹn nígbà ìpowó tó àmọ́ sanwó gbà yẹn náà ní Sarah ni mo sanwó school eléyìí náà. Òun náà fẹ́ ó wọlé sí, òun náà ti ṣetán, drop out lé lọ 200 level, òun ti drop out. So kì í ṣe òun nìkan ló ní ti àwọn òun drop out torí mò ń pè pé kóun bá kóun ṣàṣetán.
Kí ló wá mú kúrò lé? Ó lẹ́yìn lẹ léun kúrò lé.
N tó jẹ́ kí n mú kúrò lé ni wípé ó mú ọmọ kan wá, mí tiẹ̀ wá lé níwájú Ọlọ́run àti ènìyàn. Girl kan ó gbé wá, ó níyàwó òun ni. Girl yẹn dẹ̀ wà nílé, mi ò worry. Yàrá mẹ́ta ibẹ̀ yẹn, ten three one and parlour, wọ́n fi píṣọ̀ ilé yẹn hàn. So n tó jẹ́ kí n mi ì lé bó ṣe wá ọjọ́ yẹn pẹ̀lú girl yẹn, ọjọ́ wà ń bẹ̀, ó ti pẹ́. So mo ṣe àwọn girl máa wà ní yàrá nígbà pé ilẹ̀ Yorùbá bí mi ṣe gbọ́n ojú pé ìyàwó èèyàn ó jẹ́ kó bọ́ta tí bá wà ní kitchen, mummy, kí la máa ṣe? Kò ní bọ́ta. Ó máa wà ní yàrá yẹn. Sunday ló bá dáná tó máa ń Sunday wá gbóúnjẹ, èmi tẹ̀ pé ẹni tó fẹ́ fẹ́ ni máa gbóúnjẹ yẹn papọ̀. A wá gbé àgbè lọ sínú yàrá yẹn, tó bá jẹ tó òun náà wá gbé bọ́tà tó máa fọ abọ́ ní kitchen. Ìyàwó yẹn máa wà ní yàrá tó kàn ní wá pé wà, "Mummy, thank you," máa ní "Thank God." So mò ń ṣe ara mi wàá gbà mọ́, báwo ni ọmọ mi ṣe máa fẹ́? Mo rò pé Sunday ti sọ̀rọ̀ fún ni behaviour gẹ̀yìn sí mi, ó wà nù ìṣe ẹ̀. Wọ́n ẹ̀ pé ah, báwo mo ṣe máa máa dáná tó dẹ̀ máa gbóúnjẹ tó máa jẹ, tó máa dá pé tó máa fa abọ́, tó ń dẹ̀ máa wà nù yàrá tí ò ní bọ́tà díẹ̀ wọ́n dá rẹ̀ ò yá. Mo ní ọmọ ìyá àwọn parent mi ò mọ ibi tó ti ṣàn wá, mi ò mọ anybody mo tí nǹkan bá lọ ṣe, wọ́n á ní ìyá yín wà ní yàrá ń bẹ̀ yẹn.
So lọ́rọ̀ kan ṣá, ọkọ tí yín gbà tẹ́yìn ń béèrè màmá Sunday àti màmá Thompson, ó sọ fún yín pé màmá wọn ti kú?
Ó sọ pé màmá wọn ti kú.
Ẹ̀yin ò dẹ̀ try.
Mi ẹ mọ̀ mí rí, mi ì mọ̀ wọ́n rí.
Ẹ rí wọn rí?
Àwọn ọmọ yẹn nìkan mo kàn ní interest sí ń gbà yẹn. Èmi kọ́, mi ì mọ̀ wọ́n rí.
Àwọn ọmọ yẹn ni mo ní interest sí ń gbà yẹn tí ẹ kí n fẹ́ bàbá, kò sí nǹkan mi torí àwọn ìyá tó ń jà mí pé àwọn yẹn sì kéré. Òkú fọ́tò wọn wà níbí báyìí.
Mo rí pé kó fọ́tò gbọ́rọ̀ mi rò kọ́lẹ̀ ń bọ̀, ẹ kó gbogbo fọ́tò wọn dání.
Ah, Sunday lele anyway, tí n bá ń lajọ ń lọ ni ẹni tí máa ń gbé kiri. Sunday nígbà tó pé 2 years, mo gbé lọ ya fọ́tò fún òun lélẹ̀ níbí báyìí. Mi ò ń ṣeré pẹ̀lú ẹ̀, òun lélẹ̀.
Sunday àti step mom lélẹ̀.
So mi ò bó ṣe wá
So àwọn ọmọ yìí kéré tó yìí tí wọ́n fi kó wọn kúrò lákàtà ìyá wọn.
Òun ni ìgbà tó fẹ̀sí tọ́jú wọn lélẹ̀.
Ó ga o.
So bó ṣe wá sọ pé èmi fóun ló ń jẹ àjẹtànà ẹ̀ jẹ, mo ní àà, Sunday tẹ pé ìkejì mi ni ọmọ mi tó jẹ́ ọ̀sán tó yẹ ọkùnrin ẹ̀kọ́ sí mo ní gbọ̀ngàn mi ò mi màá ní ọ̀lẹ́ lélẹ̀ because bó ṣe wà, ó máa ń ṣiṣẹ́.
Ó ga o.
Kí n tó dé, àti gbálẹ̀ àti fọ abọ́ ẹ̀rọ bí obìnrin ni nínú yẹn mo fi máa ń like ẹ̀. Màá tún máa bọ́ àbúrò ẹ̀ pé wà ẹ̀gbọ́n ẹ̀ ló ṣe ògbó tó ń túndé tó ṣe everything yẹn mi lẹ̀ pé wọn ò mọ̀ pé
Ẹ̀yin kọ́ lẹ bí wọn, of course, nígbà yẹn kò sẹ́ni tó mọ̀.
torí mi ò fẹ́ kán mọ̀, mi ò fẹ́ kí àárín ibẹ̀ yẹn kó yọ wọn. Gbàgbọ́ tí bàbá wọn kú, mi ò lágbára, iṣẹ́ mi ò dàbí mọ́, kí wọ́n fẹ́ kí n ṣe? So ìgbà tí bàbá
Ìjẹ́ yín wá wá wọn látìgbà tí wọ́n ti kúrò ní sàkání yín?
Wọn kúrò ní sàkání mi. Ẹ̀gbọ́n máa wá òun tó ń ṣe ṣòkè ń gbá mi wá, ẹ̀gbọ́n ò ṣe kó wà mí wá rí.
Wọ́n máa ń pè mí calls.
Eléyìí ó tiẹ̀ tó bá ti rí mi, á ní, "Mummy, báwo ni ara yín?" Mo sì kì í gbà kan tó yẹ pé odindi mo wà lọ́sítù, mo ń bleed, wọ́n fẹ́ ṣe operation fún mi. Wọ́n pe Sunday, Sunday láti wọ́n sọ fún mi pé tí ìyá yín bá sick, ṣẹ́ lè gbé lọ ṣé òun lòún máa tọ́jú ẹ̀ ni. Ó sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ mi. Mo dẹ̀ wà ní pace níjọ́ nígbà yẹn. Daddy church pastor mi, òun ló ṣe wá ní a máa ṣe operation, pé kí n lọ ṣe operation. Mo ń bleed, bá jókòó sórí ìkẹ̀dẹ̀ báyìí, ó máa kún fún ẹ̀jẹ̀. Nígbà yẹn wọ́n jọ ṣe adájọ́ wa ní kí n lọ ṣe operation. So owó tó kù nínú àkáǹtì tí mo ti mọ̀ pé máa fi sanwó time yẹn, which is 500,000. Mo ṣe operation yẹn ní four, mo ṣe operation ní 400, mo ṣe operation ní 350.
Màmá mi ì jẹ́ fẹ́ kẹ́ sọ̀rọ̀ jù. Nǹkan tí mo fẹ́ sọ Ok, ẹ sọ.
Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ yẹn ká mi lára. Because tẹ́kọ̀ rẹ̀ ká mi lára ni pé bí sọ́ọ̀lì ṣe máa sọ pé oúnjẹ tàwọn lè ní fún wọn jẹ, oúnjẹ kan náà, àwọn aṣọ tó tẹ̀lé mo ṣe kó àwọn kìíní ìwọ.
Thompson.
Mo rán Sunday lọ sí Bible school.
Ẹni sùúrù. Thompson, ṣé lóòótọ́ àti lódodo, jókòó síbi ẹ jọ̀ọ́, màámi, ẹ kúrò, ẹ jẹ́ kí Thompson wà.
Ẹ má sọ máa bọ̀ ọ́dọ̀ mi.
Ẹ̀yin ẹ lọ síbẹ̀. Thompson, n tá a bá ṣe, ilé ayé yìí máa kọjá lọ.
Yes, ma'am. Yes, ma'am.
Bẹ́ẹ̀ni.
Ó máa kó àwa nìkan nínú kòtò.
Bẹ́ẹ̀.
Àwọn ò rí n tẹ́ bá sọ fún wa làwa gbọ́.
Bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ àti lódodo, ṣé stepmother yín máa ń fún yín ní oúnjẹ tó ti bàjẹ́ jẹ?
Ẹ ṣe mọ̀ pé as àbúrò mi, mi mọ̀ nǹkan tí àwọn ẹ tó ṣẹlẹ̀ ni pé Sunday is a very nice person and mommy is a very nice person. Ó Yeah, is a very nice person too, but ẹ mọ̀ pé ẹni tó bíyàn, ìfẹ́ tí ó bá ní sí wa, ó máa limit.
Ìyẹn stepmother yín is a very nice person.
Oye, ìfẹ́ tí ẹni tó bíyàn tí máa limit. Ẹni tó bíyàn yàtọ̀ sí ẹni tó tọ́ wa.
Ìjẹ́ ẹ mọ̀ yàtọ̀ láàrin pé ẹ níyà?
Ìyàtọ̀ máa wà, bẹ́ẹ̀ ni. Ká ní pé ìyá wa wà pẹ̀lú wa ni, we could have go far more than this, because àwọn àti lọ far gan more than this. Àwọn náà try best wọn tó lè try, but as ìyá wa lè máa ní owó púpọ̀, but ó ní nǹkan tí wọ́n máa sọ fún wa tí ẹ ká mọ̀ láti from time àti máa lọ far gan jù báyìí lọ. Mo pa ti máa lọ, even gan ibi tí mo ṣiṣẹ́ gan, àwọn ọ̀gá mi sọ fún mi pé why am I like this, pé at my age I'm not yet married. So ọmọ 36.
How old are you now? 36.
Ọmọ máa ń sọ̀rọ̀ ẹ̀, so ọ̀rọ̀ ẹ̀ má bí mi nínú gan pé ọ̀rọ̀ owó ni. At least there's a time I try to do
Don't get emotional, má sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí Thompson jókòó. Má sọ̀rọ̀ mọ́. Thompson, jókòó síbẹ̀.
Yes, sir.
I mean, Sunday, no.
Okay.
Sunday, jókòó síbẹ̀ kí mọ́mì Sunday. Ṣé lóòótọ́ ni step mom àwọn tiẹ̀ ti sunkún yóò tiẹ̀ tó yẹ kínú ẹ̀ máa dùn lénìí after so many years, ọkọ̀ ìwọ́ kàn sunkún tiẹ̀ ni? Ṣé lóòótọ́ ni step mother máa ń fi ẹni oúnjẹ tó ti bàjẹ́ jẹ? What do you think? Kí ló fìpò owó step mother yìí?
First of all, ma, the first gratitude I owe is to God. Because if God does not give you the chance to be alive till the moment, no matter what you try in life, you might just die. Secondly, I owe a very big gratitude to her.
Good.
Because if she had killed me then, I won't be alive today. One why, one why, and bury ground, they go they look for ground. And thirdly, I won't forget the part of where I almost took my own life after I came back from prison for 6 months. Now, if
Ṣé pàtó wà ní prison ṣe wá wù ẹ́?
Ó sọ fún mi nìyẹn, bẹ̀rẹ̀ ṣé ó sọ fún mi, kò sọ fún mi náà.
She didn't even know.
Ẹni tó bá sọ fún mi nìyẹn.
Ok, ò sọ fún wọn.
I've always lived like a vagabond, like someone who has nobody. Now, after my father died in 2013, at some point, 4th of June 2017, she threw me out of the house.
Why? Kí ló ṣe tó fi tó fi lé ẹ jáde?
I believe because I was jobless. Because sometimes
Point of correction, ma'am. Sorry, I cannot come in. She didn't throw you out of the house. I was there live that day. I was actually there. If I wasn't there, I won't see anything. She didn't throw you out of the house. What she said, the girl was in the room, and she had been washing plates or whatsoever for
Tó bá jẹ́ nǹkan tó ń sọ pé ìyá girlfriend ẹ ṣe ló ṣe, mí náà ò ní gbarú ẹ.
So, ọkọ sọ̀rọ̀. And
Èmi tiẹ̀ máa sọ̀rọ̀ ni.
And it's the first time she's going to have issues with my mom because the highly have issues because he's always on the right side. And I'm always at the wrong side. So that's the first time they're having issues. So I was there that day. So mom was trying to correct the girl that this is what you should do. And she can't really communicate with the girl much like that because the girl is from a different tribe. So she trying to communicate what you should do. You come to the kitchen, you wash. But the way she presented it was, or something. So he got angry that day and he just took the girl and he left.
And that was it.
That was it.
That was it. Èmi lè
That was it.
Ẹ̀yin náà ò ṣe wá wa nígbà tó lọ bẹ́ẹ̀.
Mi ò mọ school wọn.
I think that was the year I did my wedding, and we couldn't communicate with him when I did my wedding.
Anyway, ju gbogbo ẹ̀ lọ, ọpẹ́ la fẹ́ dú fọ́lọ́run.
Mommy, please don't be annoyed now. What he just said now is a very big lie. I mean a very big lie. This is my family, my first family I've ever known.
Ẹ má wọlé kó sọ̀rọ̀.
The first family I've ever known. If I should be against anybody, it shouldn't be against them. But I hate lies. I hate deception. When the issue happened, my girlfriend was not even there. I had fasting and prayer for
Why are you lying?
Àwọn méjì lọ́jọ́ kókó òun lé ń jọ́pọ̀ náà.
You can't be lying. You can't be lying.
Gẹ́ ẹ̀ gbé báàgì kò ṣe mú gẹ́ yẹn wá.
No, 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 no.
Wọ́n ní pé daddy, mummy.
No, no.
Wọ́n jọ gbé báàgì jáde níjọ́ yẹn
Ṣẹ́rí ìyẹn ti tọ́ màmá.
You left
Ṣẹ́rí níbí báyìí, ẹ má jẹ́ kí n tàn yín.
Ah, Sunday, bẹ̀rù Ọlọ́run o.
Sunday, kúrò ń bẹ̀, jẹ́ kí mummy ẹ̀ jókòó síbẹ̀.
Bẹ̀rù Ọlọ́run o.
It's manipulating the whole thing. It's manipulating. It's manipulating.
Mummy ẹ̀, jẹ́ kí màmá ẹ̀ jókòó síbẹ̀.
Mummy ẹ̀ Bẹ̀rù Ọlọ́run o.
Màmá, kí lẹ ní láti sọ?
Mo tó ẹ láti odidi tó láti tó gan one year.
Gbogbo ògo fún Olúwa.
Torí ẹ mọ̀ pé wọ́n ti sọ fún yín pé ọmọ yín ti kú, pásítọ̀ ti sọ fún yín pé ẹ lè rí wọn mọ́, ẹ ti lọ sílé aláwo, ẹ ti lọ sílé alákàràbà, ẹ ti lọ gbogbo ẹ̀, so kí lẹ ní láti sọ?
Bẹ́ẹ̀ni, mo fọpẹ́ f'Olúwa tó jẹ́ kí ọjọ́ èní dé bá mi.
Lórí ilẹ̀ alààyè.
Torí ó tó stage kan, mo dọlọ́tí tí mo mutí káàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá, mo dúpẹ́ lọ́wọ́ stepmother.
Ah! Èmi gan dúpẹ́ lọ́wọ́ yín, step mother. Èmi gan kúnlẹ̀ fún yín. Dọ̀bálẹ̀.
Mi ò fẹ́ kéèyàn kúnlẹ̀ fún Mi ò fẹ́ kéèyàn kúnlẹ̀.
She is an angel. Dọ̀bálẹ̀. Màmá, èmi gan kúnlẹ̀ fún yín, ẹ rí pé mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún yín, step mother. Èmi gan kúnlẹ̀ fún ẹlẹ́dàá yín, mo kúnlẹ̀ fún yín. Ẹ dọ̀bálẹ̀, gbogbo ìtẹ̀ ìsọ yẹn rádaràda ni. Ọ̀.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Ẹ ṣé.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Gbogbo
Ẹ ní láti ké o, ẹ̀yin gángan lẹ jagun àjàyè o.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ stepmother.
No, mi ò lẹ́kìí.
Màmá, ẹ Ọlọ́run ò ní ṣe ọjọ́ yín lọ́jọ́ ẹkún.
No, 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 ẹkún ayọ̀ ni.
Màmá, ẹ Irọ́, ẹ ṣe ṣe bí jẹ́rìí mi lórí ìkúnlẹ̀.
Mi ò lẹ́kìí.
Ó ti tó.
Mummy, ẹ dìde, ẹ
Ẹ dìde, ẹ dìde, ìyá mi, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ wà ní nǹkan tí ẹ̀sìn náà wà lórí.
Ẹ wò, orí ìkúnlẹ̀ ni mo wà tí mò ń kúnlẹ̀ fún yín.
Ó dájú o, nígbà táyà ṣé kíyàn ẹ.
Sunday.
Dọ̀bálẹ̀ kò bẹ step mother. Sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ.
Sunday, ó gbà mí jẹ́ lójú.
Ẹ ní sùúrù, màmá, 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 ẹ ní sùúrù.
Ó gbá mi.
Hey, keep quiet. Step mother, ẹ ní sùúrù, ẹ ní láti sùúrù.
No.
Sunday, I don't like your body language and let me tell you this.
Ẹlẹ́dàá mi. Sunday ní mi fún oúnjẹ àjẹkù.
Ẹ ní sùúrù, màmá, ẹ ní sùúrù, èmi lẹ.
No, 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 no.
Màmá, ẹ ní sùúrù, màmá, ẹ ní sùúrù.
Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni wọ́n sì tún wà lójú èmi.
Àmì sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tó ọpẹ́ ni fọ́lọ́run.
Sórí Sunday, kó lè padà ṣe rere láyé.
Ipasẹ̀ ọmọ ẹni tó fi ṣe leléyìí.
Tó bá fẹ́ padà ṣe rere láyé, tó fẹ́ kí ìpín ẹ kó yí padà sí rere, Áńgẹ́lì ẹ̀ rè.
Sunday. Mo gbé kí tí mo ṣe bò.
Wàláì, màmá yín ò ṣẹ̀yìn o, torí bí ìrìn àjò yẹn ṣe rí, màmá yín ò ṣẹ̀yìn. Àmọ́ torí gbogbo nǹkan tó bá wà nínú ẹ, tó bá wà nínú ẹ against màmá yìí, kó lè padà ṣe rere láyé, ó láti lọ purge ara ẹ.
Ọlọ́run á tún dá.
Áńgẹ́lì ni kó lè padà lu àlùyọ láyé. Ẹ̀bẹ̀ tó bá bẹ màmá yìí lẹ́yìn, jẹ́ kó wà genuine.
I'm telling you, o ò tí ì rí àwọn stepmother gan tí o ò tiẹ̀ ní sí láyé mọ́. Tó bá wà láyé gan, bárabàrà ní ṣe bí màmá yín rí yín, ó dì mọ́ yín, kó tiẹ̀ nílè dì mọ́ yín. Láwọn stepmothers gan, màmá yín ò ní lè dì mọ́ yín rárá. Ṣe bí ẹ tiẹ̀ sì rí ẹkú òpọ̀, màmá yín máa nísìgé gbàǹjarè náà, wọ́n máa ké kó o lè padà ṣe rere láyé. Ó máa bẹ màmá, wàá dọ̀bálẹ̀ ni, wọ́n máa dọ̀bálẹ̀ tó máa nà tán, tó máa bẹ̀ wọ́n ni.
Ẹ ti mọ̀ nínú nǹkan tó fẹ́ ṣe ló
Ibi tó ti ba orúkọ mi jẹ́, gbọ́dọ̀ tún mi ò ní dáríjì àfi tó bá tún orúkọ yẹn ṣe.
Irọ́.
Ẹ mọ gbogbo àgbáyé tó ti gbà ti ṣẹ̀ṣá pé ó ti ń gbọ́ message.
Irọ́, ẹ máa dáríjì.
Àwọn tí ò mọ̀, Wọn ò mọ̀ ní pé bí èmi kọ́ mo bí àwọn ọmọ yìí.
Ẹ máa dáríjì.
Àwọn tí mo ti kó jẹ láti 36, 37.
Àlẹ́ ẹ máa dá màmá, ẹ máa dáríjì, ẹ máa dáríjì. Ilé tẹ́ ti kọ́ ni ẹ má wò ẹni tí mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì.
Wọ́n pa ipa dúró lọ́rùn yìí.
Màmá, ẹ máa dáríjì. Màmá, ẹ máa dáríjì. Àlẹ́ ẹ máa tọ́ Sunday dọ̀bálẹ̀ fún mi báyìí. Kó o gbúdọ̀ dìde ọ̀tún tí bá sọ fún ẹ pé kó o dìde.
Dọ̀bálẹ̀ kan ló máa ṣe é kẹ́tì.
Màmá, màmá, ẹ wá. Màmá, kúrò, súnmọ́ bẹ́ẹ̀.
Orí ìdọ̀bálẹ̀ ló wà yìí.
Màmá, ẹ súnmọ́ bí. Màmá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Àní kẹ́ má bínú, ṣé mi mo kúnlẹ̀ fún yín?
Mo ti ṣíre ṣe pé mo gbà yín tán láti wọ́n yíyà.
Ẹni ẹ sún, ẹ ti sún jù.
Ilé tẹ̀ ti kọ́ ni.
Láti 1 year sí 2 years, ṣé èrè ni mo wá Ní òkú tèmi kọ́, mo rí mo ṣiṣẹ́ mo ṣe oore ṣe ni.
Ilé tẹ̀ ti kọ́ ni wọ́n.
Màmá, ẹ ní ṣoore ṣe, àwọn ọmọ yín náà máa bá níbi tó dáa. Ẹ mọ̀ tẹ́ ẹ máa ṣe. Màmá, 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 tẹ́ bá gbọ́ ṣó tí Sunday ṣe, ó lóun ò ráyè ṣe.
MC òun ló ṣe MC gbogbo àwọn àbúrò ẹ̀ tó ṣe wedding ẹ tẹ́lẹ̀, mi ò kárí òun àná pé fọ́tò yẹn wà mẹ́rin. Òun ló ṣe MC Sarah. Tí bá ara ṣaṣọ kan ní máa rà fún wọn níjọ́ wedding mi. Ohun tó ibi tí gbogbo ìpátá ni mo máa ń jẹ́ kó mọ̀, mi ì lè ṣe kankan lẹ́yìn Sunday. Tí n bá tí rí, mi ì lè ṣe anything.
Bàbá wọn lè kó ẹ dá.
Tí mo ṣe táìsì, òun ló ṣe gbogbo.
William lè kó ẹ̀dá, William ni.
No, àgbà páwọn lè kọ ẹ̀dá bọ̀ ọmọ
Bàbá wọn lè kó ẹ dá. Màmá, ẹ má gbé yẹn wá. Bàbá lè kó ẹ dá. Bàbá ló sọ fún ìyàwó pé màmá wọn ti kú. À ń gbèkúrú kó tọ́láwọ̀, ẹ má fàwọ́ ẹsẹ̀ yìí fún mi. Ìyá, ẹ má bínú, mo ti kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún yín, wọn níbẹ̀ yín lẹ́bẹ̀ ìkà. Ẹ gbọ́wọ́ lórí Sunday kẹ́ máa ṣàdúrà fún Sunday. Ò tí ì ṣe rere láyé. Àní kẹ́ má bínú, ẹ ṣàdúrà fọmọ yín ni. Ẹ̀yin lẹ wò ó dàgbà. Ilé tẹ́ ẹ wó, ilé tẹ́ ẹ kọ́ ni ẹ má wò.
Ó pa dúró irọ́ yẹn mú bẹ́ẹ̀ ní kí n máa ṣe àdúrà.
Ẹ máa ṣe fẹ́ ṣépè fún ni. Ẹ ṣàdúrà fún màmá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àní màmá, ẹ gbọ́wọ́ lé lórí, ẹ ṣàdúrà fún ẹni kó rìnrìn re. Màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àní kẹ́ ẹ jọ̀ọ́, màmá, ẹ gbọ́wọ́ lé lórí kẹ́ ẹ ṣàdúrà fún. Ẹ gbọ́wọ́ lé lórí. Ẹ máa ṣe, ẹ gbọ́wọ́ lé lórí kẹ́ ẹ ṣàdúrà fún. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ káwọn ọmọ yín rìn, àìrọ́, ẹ ṣe bẹ́ẹ̀ bá ṣe fẹ́ káwọn ọmọ yín rìn láyé, ẹ bá mi ṣe fún Sunday. Ẹ má bínú.
Mi ò ṣe èyí náà wọ́n tó sọ sí mi.
Àní kẹ́ ẹ má bínú.
Ilé ayé ní èmi fi ilé ayé ní òun lára.
Màámi, ẹ má bínú.
Mi ò sọ bẹ́ẹ̀, mo fi ilé ayé ní òun lára.
Lára àtúnṣe náà.
Màmá, àní kẹ́ ẹ má bínú. Bí mo ti bẹ̀, bí mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, Sunday dẹ̀ ló wà ní dọ̀bálẹ̀. Ẹ ṣàdúrà bá, ẹ bá mi súre fún láyé. Ṣé mọ̀ pé ilẹ̀ tọ́ dàgbà, ilé tẹ́ kọ́ ni kò gbúdọ̀ wó. Ẹ gbọ́wọ́ lé lórí, ẹ bá ń ṣàdúrà bó ṣe máa rìn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ káwọn ọmọ yín náà rìn, ẹ gbọ́wọ́ lé lórí kẹ́ ṣàdúrà fún.
Ẹ má bínú.
Ó ní ẹ má bínú mà.
Ó ní kẹ́ má bínú.
Ẹ bá ń ṣàdúrà fún. Ilé tẹ́ kọ́ ni kò gbúdọ̀ wó.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú ara yín náà kẹ́ lè gbóríyìn délẹ̀.
Ah, màmá, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ò ní fìyà jẹ yín.
Ilé tẹ́ kọ́ ni.
Bàbá, ní orúkọ Jésù. Ayérayé, mo gbé ọ̀gá, mo fi ògo àti ìforúkọ ńlá fún àkókò yìí. Mo dúpẹ́ ní gbogbo gbìrìn àjò yẹn ti bẹ̀ títí di ọjọ́ òní. Torí wọ́n ló jẹ́ kó ṣeé ṣe tí wọ́n lè rí ìyá wọn láyọ̀ àti àlàáfíà. Tó ò dẹ̀ fẹ́ ni mi ò mí ìfẹ́ ẹnikẹ́ni wọn ṣe àwátì àti àwọn àti tí mo bí kò sí ìkéyìí tí mo sáré kiri lórí wọn. So mo dá gbogbo ọpẹ́ àti ìyìn, mo dá padà fún Ọlọ́run ọ̀gá ògo. Bí mo ti wá ń gbàdúrà fún ẹ, David, gẹ́gẹ́ ìfẹ́ tí mo ti ní sí ẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńjọ́ tí mo ti rí ẹ ní grade 1 ní wọ́n yìí ẹ títí di 36 lónìí. Mo á gbà ní àdúrà lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń béèrè tó jẹ́ ire, gẹ́gẹ́ bí mo ti ń fomi jẹ́ gbàdúrà yìí, wàá máa rí gbogbo ire, wàá máa rí gbà. Gbogbo ìgbéyàwó tí ò ṣeé ṣe fún ẹ, mi ò sí nídìí ẹ níwájú Ọlọ́run àti èmi ò gbà á ní àdúrà, gbogbo ìgbéyàwó yẹn á ṣeé ṣe fún ẹ. Gbogbo ẹ̀yin, gbogbo bí tí o ti ń retí ìyanu, Mo gbà ní àdúrà, ìyanu á tẹ̀ ẹ́ lọ́wọ́.
Àmín.
Ní gbogbo ọ̀nà lọ́nà máa fi là fún ẹ.
Àmín.
Inú mi yọ sí ẹ, mi ò ní kankan sínú sí bí mi ṣe ní kankan sínú láti bẹ̀rẹ̀ títí di àkókò yìí. Bẹ́ẹ̀ ni inú mi tún yọ sí mi ní kankan níṣẹ́. A dẹ̀ máa jèrè yín lágbára Ọlọ́run.
Àmín.
Mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run tó bá ní wàá ṣe fún mi jẹ mi tí jẹ wọn mo sì máa jẹ ní àjẹyè lágbára.
Àmín.
Wọn ò dẹ̀ ní fi fúláwà sànjọ́ fún mi.
Àmín.
Lórí ìdùbúlẹ̀ láṣẹ òwò ọmọ àní jẹun ọmọ ní ìdùbúlẹ̀. Gbogbo abiyamọ ayé ní gbogbo tó ṣe wàhálà lórí ọmọ, lórúkọ Jésù ẹ jèrè ọmọ. Lórúkọ Jésù ẹ jèrè ọmọ. Ọlọ́run ọba ọmọ ò ní fi fúláwà sànjọ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Ẹ bá súre sí orí ẹ, ó yá, ẹ gbọ́wọ́ yẹn lórí ẹ kẹ́ súre fún un.
Sunday, wàá ṣe oríire. David, ọ̀nà ẹ̀ á là. David, wàá rí bá ti ṣe. David, ní gbogbo ọ̀n tó bá dáwọ́lé wàá ṣe rere. Àti wọ́n àti ẹ̀gbọ́n mi ò ní fi ń ṣàwátì. Ọ̀nà á máa là fún yín. Ẹ máa rí bá ti ṣe. Ẹ máa máa rí ọ̀nà gbégbá. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà.
Àmín, àmín. David, ó yá, tún bẹ màmá kó wá kó wá. Ẹ jẹ́ kí David sọ̀rọ̀.
Ṣé kó dìde? Kó lè sọ̀rọ̀?
Dìde, dìde kó sọ̀rọ̀. Dìde kó jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, kó so mọ́ wọn, kó sọ̀rọ̀, kó bẹ̀ wọ́n.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
Ṣẹ gbọ́? Gbogbo àgbáyé ti rí pé ó ti ṣàtúnṣe. Ṣẹ gbọ́? Gbogbo àgbáyé ti rí pé ó ti ṣàtúnṣe. Ilé tẹ́ ẹ kọ́ ni.
Òun náà mọ̀ ni, ọmọdé ló dà láàmú.
Ilé tẹ́ ẹ ti kọ́ ni.
Èmi ò ṣe àwọn bí ọmọ.
Tẹ́ ẹ lè gbóríyìn délé.
Màmá, àwa tí ẹ rí pé ẹ ṣe wọ́n bí ọmọ.
Wọ́n máa fi ń pè mí.
Bẹ́ẹ̀ni.
Àwa rí pé ẹ ṣe wọ́n bí ọmọ. Ẹ àwọ̀ yín ò dẹ̀ dàbí àwọ̀ èèyàn tó burú, toró yẹ káwọ̀ yín ti bàjẹ́ látìgbà tọkọ yín ti kú. Àwa rí pé ẹ ṣe wọ́n bí ọmọ. Dó èèyàn bó ṣe bí ó ṣe bí ìyá ò lè dàbí ìyá, torí tí ò bá kí ń ṣèyí èèyàn, bó bá fún ọmọ ẹ̀ ní oúnjẹ tó ti bàjẹ́, tó fọmọ ọlọ́mọ lóúnjẹ tó dáa, wọ́n á ní ẹ̀ ẹ́ ó ṣe jẹ́ pé ọmọ ẹ̀ ló fóúnjẹ tó fi bàjẹ́, nǹkan kan wà nínú oúnjẹ tó bàjẹ́ yẹn tó special.
Èmi kọ́ ni mo tiẹ̀ máa ń
Ẹ máa gbọ́, tó bá fún ọmọ ẹ̀ lóúnjẹ tó dáa, tó fọmọ ọlọ́mọ, so kò sí kírù yẹn máa wà.
Ti rí báyìí kó ti ṣàtúnṣe.
Ìyé èèyàn míì díẹ̀ lè wá jẹ́ pé ó fi gbágbá lórí, ó ń ba, ó ń ṣe nǹkan tí ò dá sí wọn nítorí ìyá ẹ̀ ni, kò sí nǹkan tẹ́dá máa sọ.
Tí n bá lè ṣe ọkọ̀ fún láti wo ọjọ́ kan lájọ́ kan tí mo ti gbé láti dé wọn tí mo ti ń tọ́jú títí àkókò yìí.
Ọmọdé ló dà láàmú.
Ọmọdé ló ṣe é, ẹ má wọrí.
Tí n bá tiẹ̀ ṣe nǹkan fún pé bí àwọn àkókò jẹ́ kó pàdún irọ́ yẹn mọ́ mi, mo ní ẹlẹ́dàá tèmi nà.
Ẹ má bínú, ẹ má bínú ìyá. Ọlọ́run ò ní pa yín lẹ́kún, Ọlọ́run ò ní fibi sún eré tẹ́ ẹ ṣe. Ṣó ti yé yín, ìyá mi? Ẹ má bínú. Ṣé bóun ló so mọ́ yín? Kò sí nǹkan tẹ́ máa ṣe. Yín náà ti sọ wípé ẹ ì tí ì jẹun ẹ, ẹ dẹ̀ fẹ́ máa jẹun ẹ̀. Màmá, bí ó à ní mo sọ, àwọn ọmọ yín di àwọn ọmọ yín wọ́n deserve láti jẹ́ kí ọmọbìnrin jẹun wọn. Tẹ́ bá mọ nǹkan tí àwọn stepmothers míì ń ṣe, áńgẹ́lì yín rèé. Ọlọ́run kàn fi mí ṣe sábàbí pé máa bring yín together níbọ̀. Áńgẹ́lì yín rèé o. Ẹ má ní nǹkan kan tẹ́yìn gangan ṣe mọ̀ pé ẹ bá rá àwọn ọmọ yín sìn, ẹ rí pé ẹ ní iṣẹ́ láti ṣe, ẹ rí pé ẹ rí iṣẹ́ láti ṣe. Tẹ́ bá wá fẹ́ Ẹ̀yin náà ń gbìyànjú.
Èmi náà sì ń gbìyànjú ni.
Gbogbo help táwọn èèyàn bá fẹ́ ṣe fún yín, èmi máa ju àkáǹtì yín síta. Àwọn tó bá fẹ́ help yín, wọ́n á help yín. Bọ́ ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe, àmọ́ tẹ́ ẹ bá wá fẹ́ ṣe àṣejèrè àti àṣeyọrí, gbogbo nǹkan kí nǹkan téèyàn bá sọ fún yín nípa stepmother yìí, bó bá ṣe ń gba bí ìwọlé, ẹjọ́ máa gba bí ìjáde. Tẹ́ bá fẹ́ ṣe lu àlùyọ lórí àwọn ọmọ yìí, tẹ́ sì fẹ́ jẹ́ kí àdúrà yín gbà lórí wọn, tán bá ti ń sọ fún yín, àwọn èèyàn máa sọ o, wọn á ní wo bó ṣe tọ́ ọmọ èrò ọmọ tiẹ̀ kíníkan kíníkan, tó bá ti ń ṣe bíbà ẹ̀rí ẹ̀rí Sunday ló tún kúnlẹ̀ fún yín. Ṣẹ́rí, ẹ má bínú nítorí Ọlọ́run.
Gbogbo àgbáyé ti rí pé ó ti ṣàtúnṣe.
Ẹ má bínú.
Gbogbo àgbáyé ti rí báyìí pé ó ti ṣàtúnṣe.
Ẹ má bínú.
Ṣé gbọ́?
Ẹ má bínú torí Ọlọ́run.
Ẹ̀yin náà lẹ ṣì lọ́mọ yín.
Ẹ má bínú.
Ẹ̀yin náà lẹ ṣì ní wọ́n.
Ẹ má bínú nítorí Ọlọ́run.
Àwọn bàbá wa ti ní òǹbí ni kò tó òun.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú.
Àbí báwọn náà ṣe ń wí.
Ẹ má bínú nítorí Ọlọ́run.
Ṣé gbọ́?
Ó yẹ gbé kúrò lójú.
Ẹ má bínú, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, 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 ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Ẹ ṣojú yín dáadáa.
Ṣé ń gbọ́? Torí tẹ bá jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ fún yín, ẹ lè má ra àwọn ọmọ yìí tọ́ o, ràbàràbà yín wọ́n lè bá kú. But tẹ bá mọ̀ pé fẹ́ rí wọn tọ́, ẹ fẹ́ kí Ọlọ́run bá yín fi ọwọ́ sí i, ẹ fẹ́ kírú àwa yìí gan bá yín sọrí sí i, torí tẹ bá fi ibi sú obìnrin, ẹ máa fi ibi sú èmi náà. Ṣó ti yé yín? So tẹ bá fẹ́ mọ̀ pé kírú àwa yìí bá yín fẹnu sí pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn ìyá Sunday o, Áńgẹ́lì yín rèé, màlẹ́kà yín rèé o. I'm telling you, ẹni tí Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ láti pa àwọn ọmọ yìí mọ́ ni. Àwọn ọmọ gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ yìí, Ọlọ́run má jẹ́ kéèyàn kọ́kọ́ lọ fí bẹ́ẹ̀ yẹn kéèyàn má rí wọn. Ẹ̀yin náà mọ oorun tẹ́ tí ń sùn látijọ́ tí mo ti bá yín sọ̀rọ̀ sí, mọ̀ pé oorun yín ti yàtọ̀.
Ó yàtọ̀ lánàá.
Ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ fáwọn èèyàn?
Ah, mo ní ohun tí mo fẹ́ sọ o.
Ẹ̀hẹ̀n, ok.
Gbogbo àgbáyé, mo dúpẹ́ o. Ẹ ní ríru tèmi yìí o. Ah, mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ step mother náà. Mo dúpẹ́ torí àwọn náà jẹ́ kí n padà dé bá àwọn ọmọ yẹn. Tó bá yẹ pé wọ́n fẹ́ pa wọ́n, wọ́n á ti pa wọ́n. Àti pé mi ì lè ní inú tí ò dá sí wọn. Nínú ìtàn tí mo sọ, mo ló gbé William gbóbìnrin kan wá sí kóòtù, kì í ṣàwọn. Àtijọ́ pàtàn síbí nísìn, kì í ṣàwọn. Ẹni yẹn ga ju àwọn lọ. Ó dàbí ẹni pé ẹni yẹn ló lọ da ilé ẹ̀rù.
Ó sì fẹ́ lómi lẹ́nu.
Ó dàbí ẹni pé ẹni yẹn ló lọ fọ́ tẹ́lì.
Ó sì tún fẹ́ lómi lẹ́yìn.
Mo sì ní ẹ̀rọ ní gbọmọ wá gbà tó kù. Mo ń ṣe ní tẹ́mi.
Ṣé mọ̀ pé nínú ìtàn mi, mo sọ pé ó kọ obìnrin kan, mo sọ pé ó kọ obìnrin kan tọmọtọmọ tó gbé wọn lọ sí abúlé, ìyẹn náà sì wà ń bẹ̀ o. So mi ò lè nínú burúkú sí wọn torí kì í ṣe àwọn lẹni tó ń gbé wálé. Ẹni tó ń gbé wálé yẹn, ó dàbí pé ẹni yẹn ló lọ bàjá, ló fọ́ so many things nínú ilé ẹ̀. Ó fi òkò kan, ó fi pẹyẹ méjì níjọ́ yẹn torí lọ́ọ̀yà ní dádì mi. Ó dẹ̀ mọ̀ wípé ẹjọ́ tóun fẹ́ rò, òun gbọ́dọ̀ ní àwọn nǹkan tóun fẹ́ fi tì nídìí. Ẹnìkan lọ bà gbogbo èrò èlò inú ilé ẹ̀jẹ̀ lóòótọ́. Ó wá fi òkò kan pẹyẹ méjì níjọ́ yẹn, ó fi kọ lẹ́tà sí dádì tèmi pé èmi ni mo wá balẹ̀ jẹ́, torí àwọn pàtàn ní sí pé lóòótọ́ ẹnìkan lọ bà àwọn nǹkan báyìí nǹkan báyìí jẹ́. Mo ní kì í ṣe mi. Ẹni àwọn wá ní ẹni táwọn rí níjọ́ yẹn ó ga ju èmi lọ. Mẹ́wàá ẹni tí ó gbé tí William gbé wá sí kóòtù lóòótọ́ níjọ́ tó lọ́dún tó ń gbé mi lọ sí kóòtù, ẹni gíga ni, á jẹ́ pé òun làwọn sọ. Ẹni yẹn ló lọ balẹ̀ jẹ́. William wá fi òkò kan, ó fi pẹyẹ méjì láti defend ara ẹ̀ lọ́dọ̀ bàbá tèmi. Tí ó ti yé yín bẹ́yẹn? So tí bá tiẹ̀ máa dáyàn lẹ́bi, kì í ṣe àwọn ni mo fẹ́ dá lẹ́bi, torí kì í ṣe àwọn náà ń gbé wálé wá bá mi nígbà yẹn. Ẹ ti get? So mi ì lè ní inú burúkú kankan sí àwọn lẹ́yìn kí n máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹni tí ò rí mi, tí ò mọ̀ mi, tó dẹ̀ bá mi tọ́jú ọmọ.
For over 30 years. Ah, Sunday, áńgẹ́lì ẹni.
So kí gbogbo àgbáyé bá mi kí wọn.
Ah.
Kí gbogbo àgbáyé bá mi kí wọn, kán bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, kán bá mi dúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà tó yọ okùn ronú, okùn ìbànújẹ́ tó yọ kúrò nínú ọkàn mi.
Sunday tún dọ̀bálẹ̀ fún wọn lẹ́ẹ̀kan, tún dọ̀bálẹ̀.
Ẹ dúpẹ́ lọ́wọ́ èmi.
Ẹ tún dúpẹ́ lọ́wọ́.
Àti Yínká.
Ó yá.
Irọ́, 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 ìdìde. God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run á parí gbogbo iṣẹ́ tí yín náà, gbogbo ibi tọ́rọ̀ yín kù sí àti tó ń da gbogbo ẹ̀ ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Ẹ dìde, ẹ dìde. Ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ dìde.
Ẹ ṣé gan.
Ẹ dìde. Thompson, ṣé wọ́n ní nǹkan tó fẹ́ sọ?
Yes. Ẹ kò fẹ́ yẹ Ọlọ́run fún ọjọ́ òní pé Ọlọ́run ṣọ́ wa. Ìgbà tí wọ́n yẹ kéde mo kó sínú sọ́kà, but from there at least.
Sọ̀rọ̀ sókè, wọn gbọ́ ẹ dáadáa. Ìgbà tó wà ń kékeré, ó kó sínú sọ́kàwé.
From there I could survive that thing. I thank God for my life, for living.
Sọ́kàwé nìkan kan ó kán lápá.
Mo kán lápá.
Kò sójà tó máa yẹ kó máa ṣeré pé ó kán lápá. Mo ṣe gbé lọ sọ́dọ̀ mọ́là. Bàtà wọn máa gbé lọ sọ́dọ̀, mo ṣe gbé lọ sọ́dọ̀ mọ́là láìkí tó lọ tó apá yẹn fún un.
I thank God.
Wọ́n pass through gidi gan.
Tòró tọ̀fù gan.
Eléyìí náà ó sick gan tó yẹ pé ahọ́n ó yọ síta tó báyìí.
Ó pass through gan. Eléyìí ó Kò sọ nǹkan ìgbà kan síta, wọ́n yọ síta báyìí. Èmi tí mo ń sáré káàkiri lélẹ̀. But àwọn èèyàn pa gbogbo eré tí mo ṣe ọ́ pa tí wọ́n fi.
Wọn ò pa tí màmá láyé láyé nǹkan.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Ẹ wo màámi, màámi, step mom ni máa pè é. Ẹ wo mi, ẹ wo mi lójú. Ẹ ṣe fún àwọn ọmọ yìí, àwọn tẹ́ ẹ ṣe fún rèé. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe, àwọn ọmọ yìí máa gbà á. Ẹ má sunkún, ẹ dúpẹ́ lọ́jọ́ èní pé ní ààyè ni a kó àwọn ọmọ yìí fún yín. Ìyá wọn náà dẹ̀ sì padà gbà wọ́n láàyè. Wọn ẹ wá jókòó kí ìyá wọn máa rí à ó ṣe ara ẹni tẹ́ pé bí step mom ṣe bẹ́ ṣe wọlé yẹn, ẹ máa lọ bá straight ni pé à ibi tó ṣe fún mi, ẹ máa lura yín mọ́ bíi ni. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kó rí yín burú. Àwọn ọmọ yẹn, àyè náà kó wọn fún yín, àyè náà dẹ̀ ni wọ́n padà wá gbà after 30 years. Ẹni tó bá lọ jókòó sí kọ̀rọ̀ kan nínú family yìí, tó bá lọ ro anything nípa yín àbò ní anything nípa yín, kò ní ṣe rere láyé. Bó ṣe máa jẹ́ nìyẹn. Èmi ò fẹ́ mọ̀ bóyá jẹ ni yín o, mi ì fẹ́ mọ̀ bóyá àjẹtẹjẹ́, mi ò rẹ́jẹ̀ àwọn méjèèjì lẹ́nu yín. Ẹ fàjẹ́ tí yín wò wọ́n yè ni. Ṣó ti yé yín? Ẹ fi àjẹ wọn wàjẹ yín wò wọ́n yè. Mi ì fẹ́ mọ̀, áńgẹ́lì lẹ jẹ́ sí wọn. Téèyàn kan bá ní pé ẹ kìíní kan ibi tíṣẹ́ yìí ti bẹ̀, èmi gan máa yọ ọwọ́ mi ni.
Torí nǹkan tẹ bá ṣe fún ẹ, ṣe fún mi, èmi náà máa yọwọ́ mi ni. Mo ń gbọ́ tí ẹ jàre, my dear.
Okay, mo yan náà fún oore ọ̀fẹ́ tó fún mi láti wà láyé lónìí. Tó bá ṣètò Ọlọ́run bá ti lọ. I thank God for that. Ẹ ṣé ma, ẹ ṣé mummy, ẹ ṣé for the care tẹ ṣe fún wa.
Ọlọ́run á dẹ̀, Ọlọ́run á parí iṣẹ́ náà. Àwọn kan tí ń pè mí, wọ́n ní àwọn fẹ́ help yín, so kẹ́ tó lọ, kẹ́ drop account yín sílẹ̀ fún mi. Sunday, ṣe rí nǹkan tó ga lọ́kàn ẹ̀ yẹn ló mú wálẹ̀. Téèyàn bá ní attitude yẹn, kò kí ń dá, kò kí ń great láyé o. Nígbà míì, wàá ṣe bí ọ̀bọ, wàá ṣe bí ọ̀dẹ̀, kò lè ráyé gbé, kò mí ìpò ògbọ́n. So gbogbo nǹkan tó bá ń ṣe, gbogbo àwọn attitude body yẹn, lọ gbé wálẹ̀. Ẹni yìí, aláàánú ẹni, olóore ẹni. Wàláì.
Àbí Property tó wà nílẹ̀, ó rè bí a ti dájú àwọn ni.
Ṣé property wà nílẹ̀ ni?
Ilé mo ya ilé yẹn wá ibẹ̀ yẹn, daddy wọn parí ẹ̀, mo bẹ̀rẹ̀ láti ilẹ̀, mo dẹ̀ gbé dé 11. So ìgbà tí pásítọ̀ mi wá sọ pé à mò ń ṣe nǹkan ní kọ̀kọ̀ gbà, mo fẹ́ joyè deacon. Wọ́n á ní gbọ́dọ̀ sọ àṣírí tó wà ní tí mo ní kí sọ fún ọkọ mi. Ó wà níbẹ̀ ń jẹ́ mo ṣe ní kán tẹ̀lé mi. Ọjọ́ ìmọ̀ sọ fún ọkọ mi, yóò ọmọ wà níbẹ̀. Ọjọ́ iná tẹ̀lé mi lọ, tàbí lọ kọ́ ilé yẹn. Ọkọ mi tó ní ó sọ fún mi pé òun ò ní gbé bẹ̀. Gbogbo èèyàn ṣàbẹ̀ ìyá òun náà bẹ̀, woman tó bẹ̀, ìyá òun yẹn, ó wà ní Canada. So òun gan ní kí n jẹ́ kó òun mọ̀ sí ó wà níbẹ̀ ìjẹ́ tí ó gbọ́rọ̀ yẹn ṣe tó lẹ́bí tó bá lọ máa ń fi tó létí ẹ pé ọmọ mi ò ṣe ọmọ Yorùbá, ọmọ Kútọ́nù.
Ṣé ilé ẹyọ kan tí bàbá yẹn ní nìyẹn?
Irú àwọn kọ́ ló ní o.
Wọ́n ká lò ní, wọ́n ká lò ní ilé ilẹ̀ lónìí, gbogbo àwọn ilẹ̀ ìwé ẹ̀ta rí kò mú ọkọ mi jẹ́ pé ẹ̀ lè mọ inú ẹ̀.
Àwọn ilẹ̀ mélòó ló ní?
Ìmọ̀ bí tó ní sí ìwé la nígbà tó kù.
Ẹ wá lè, ẹ lè trace ìwé yẹn lọ síbi tó ní ẹ jẹ́ Ilẹ̀ bíi mélòó?
Gbogbo sì wà nílé. Tó bá ráyè, Méjì ní orí Kán wá kó.
So tó bá ráyè kan wá. Ìyẹn ò tiẹ̀ kan èmi, ẹ understand? Nǹkan tó kan èmi ni wípé ẹ ti ríra yín. Nǹkan tó kan èmi ni wípé ẹ má wo step mom yín àti ọ̀tá yín. Áńgẹ́lì yín ni, pàápàá yín tẹ níṣẹ́ lọ́wọ́, kẹ́ lè rí àwọn ọmọ yìí tọ́, torí ìka tó bá fúnyàn ló jẹ, téèyàn bá gé jẹ, èèyàn kì í ṣe rere láyé. Bóyá lẹ bóyá bákan bákan, níwọ̀n ìgbà tẹ́ ti rí àwọn ọmọ yín padà after 30 years, ó mì pé ìka yìí níbì kan àbí kejì ó ti fún wọn lóúnjẹ. So tẹ́ bá wá padà gé jẹ, ẹ lè má ṣe rere. Ṣé wá rí ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n ń sọ yìí, tẹ́ bá padà ṣe bí ẹ ṣe ń ṣe, tó yẹ pé kò sí wàhálà láàrin yín, ẹ̀yin méjèèjì lè rin ìrìn yẹn kí nǹkan tí ọkọ yín ṣe láyé kó má lọ bẹ́ẹ̀.
Àwọn account number àwọn tó láàárọ̀ wọn gbà ní báǹkì ń gbà yẹn.
Gbogbo yẹn náà lẹ Ṣe gbọ́?
Gbogbo wà lẹ́yìn ṣe wàhálà. Everything wà mẹ́.
So ẹ lè wá padà ṣe gbọ́n sí ó ní account, wọ́n ní wọ́n tí ìrówó wọn gbà, wọ́n ní everything wà ńlẹ̀, ìwé ilẹ̀ wà ńlẹ̀, àwọn ò rí. Tẹ́ bá sá, tẹ́ ń wo wọn bí ọ̀tá, gbogbo nǹkan tọkọ yín ṣe máa kàn go down the drain bẹ́ẹ̀ yẹn ni. But tẹ́ ẹ bá jọ forí lórí, tẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan, bó jẹ́ tọ́rọ́, bó jẹ́ náà, á padà jáde. Ọlọ́run á dá yín sí, àṣọṣepọ̀ yín ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ríra yìí lénìí, ẹ̀ ní padà sunkún mọ́. Màámi, kí lorúkọ yín? Ọlọ́run ò ní bá yín jẹ́. Mi láì bẹ́ẹ̀ ṣe sunkún, ṣe fẹ́ gba nǹkan míì nídìí ẹkún yìí ni? Ẹ bẹ́ẹ̀ ṣe pretty tó yìí, Ọlọ́run ò ní bá yín lọ́kàn jẹ́. Ẹ beautiful, mo fẹ́ fẹ́ yín sí, mo fẹ́ fẹ́ yín.
Mo ṣe ọkọ yàn láyé tí mo wà ní.
Kí ló tẹ́ fi sọ pé ṣọkan yàn?
Ó ti ṣẹlẹ̀.
Ṣé máa náà ò dáa rárá ni?
Tiẹ̀ lọ́sìn.
Bó ti bá tiẹ̀ lọ, ṣé kí n fún yín ní bàbá mi kẹfẹ́? Ṣé kí n fún yín? Ṣé o fọwọ́ sí kó fẹ́ bàbá mi? O fọwọ́ sí bàbá mi á tọ́jú yín. Unfortunately, mi ní bàbá mọ́. Ah ah, mo fẹ́ rẹ́rìn yẹn. Ẹ̀dẹ̀ ń ké, ẹ̀dẹ̀ ń ké, kí ló ń ṣe yẹn? Wo bẹ́ ṣe pretty tó yẹ kínú yín máa dùn. At least ọkọ tó sọ fún yín pé màmá ọmọ ti kú, ẹ rí pé òun gan ṣe rí tó bá ní Ọlọ́run á jẹ́ tẹ́yàn sáfẹ́fẹ́ rí. Kò sádùúrà lẹ́yìn òkú mọ́. Ìwà èèyàn ló máa tẹ́yàn síbi téèyàn deserve. Tó bá deserve afẹ́fẹ́ rere, táwọn èèyàn bá gbàdúrà kò míì fún ẹ, afẹ́fẹ́ rere ń lọ. But tí iṣẹ́ ọwọ́ ẹ bá jẹ́ pé inú iná ni, wọn ò bá ní kó má jọ kó jẹ kòló, wọn á fìdí ẹ pẹ̀lú ọkọ̀ àti èkòló.
Sínú náà ni.
Tọ́ máa ní Ọlọ́run kó pàṣìṣe rẹ̀, àṣìṣe kọ́kọ́ ò lè parẹ́ lẹ́yìn òkú mọ́. A kàn ń tọra wa ni, iṣẹ́ ọwọ́ òkú ló máa tan òkú lẹ́yìn. So a ní láti sọ̀rọ̀ nípa William mọ́. Màmá, ẹ kú oríire ọjọ́ òní, oríire náà bá yín kalẹ̀. Àmọ́ bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ ń tán lè kan.
Ẹ mọ̀ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àyà yín ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀lẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀. Mo rò pé ẹ̀yin máa expect pé káwọn ọmọ yìí fún yín lóúnjẹ for now. Ẹ̀yin gangan lẹ ṣe ń láti lè bá wọn ṣe ṣẹ́ rí. So bó ṣe rí nìyẹn. Màmá, ẹ̀yin náà ò tí ì ní jáwọ́ nínú ayé wọn, torí wọn ò tí ì dé ibi tó yẹ kán dé. Oore yín ò tí ì yọ, iṣẹ́ ọwọ́ yín ò tí ì lu àlùyọ, ẹ ì tí ì jóúnjẹ wọn. Ẹ ní láti push wọn.
Òun ló ń sá fún mi.
Ẹ ní láti kò ní sá fún yín mọ́ láti sí mọ́, ṣẹ gbọ́? Láti sí mọ́, kò ní sá fún yín mọ́ láti wákàtí yìí lọ. Gbogbo ọ̀nà tí àwọn ọmọ yìí máa fi rìnrìn re, ó dọwọ́ yín, ó dọwọ́ ìyá wọn, ó dẹ̀ dọwọ́ náà. Ire o, Subhana Rabbika.
Ẹ ṣé ma, Ọlọ́run á tún
Mo lọ nìyẹn o.
Ẹ ṣé.
Yeah, God bless you all.
Ẹ ṣé.
God bless you.
Ẹ ṣé, ẹ ṣé.
God bless you. God bless you. God bless you. God bless you.
Inú mi dùn gan.
God bless you.
Inú mi á bẹ̀rẹ̀ sí yàtọ̀ báyìí. Inú mi dùn.
God bless you. Tọ́.
Ọmọ sí ìyá rẹ̀, ìyá sí ọmọ rẹ̀.
Ah, tí n ká. Èní náà ló díje jọ. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ṣe láàrin
Láàrin 8 days.
Nǹkan tẹ́ ti fowó wá. Ẹ ti fẹ́ náwó pa.
Ah, mo lọ mímí ayé. Mímí ayé kò sọ fábálẹ̀ ní kò.
A kúrò láàrin òkúta lè yẹn.
Ṣé gbọ́?
A kúrò ní gbogbo òkúta lè Bọ́ńgò là ń gbé.
Ní bus stop méjì.
Ó kàn ó ṣèjì àyè yẹn síra wọn.
Ibẹ̀ la wà títí 2023 la mẹ twenty àbí ìgbà ọ̀la kókó ní.
Kí ló wá ṣerú nǹkan báyẹn fún?
2013.
Kò yé mi o.
A kúrò ní ṣàṣà yẹn.
Ẹni tó lọ tán lẹ̀ tọmọtọmọ ńkọ́? Ṣé mo pé yẹn náà nìsín kò ní mọ ibi tó máa wá sí.
Torí bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀bù wà.
Bọ́sẹ̀ tí mo ló bí Bọ́sẹ̀, ìyẹn náà ní mọ ibi tó máa wá bàbá sí bàbá ẹ̀. Bọ́sẹ̀ yẹn kò ní mọ ibi tó máa wá bàbá ẹ̀ sí.
Ọpẹ́ ní fọlọ́.
So ìyàwó mẹ́rin ni daddy wọn ní láyé. Ó try.
Ó dẹ̀ ti kọ́kọ́ fẹ́ nìkan tó tí yẹn bí kan tó ní ìyẹn ló ń jẹ́ Tọ́mọrí, ló fi sọ òun ní Thompson. Ó ní ìyẹn ní Tọ́mọrí, so wá modernize Tọ́mọrí yẹn sí Thompson.
Jẹ́ fún yín lówó mọ́tò.
Legend ní Popsi.
Agent.
Ẹ̀wà iyán tó kú.
Legend.
Ìwọ ló dẹ̀ mú fèsì wọn tó lọ fi gbogbo ọ̀tọ̀ mọ́yà fi wà jọ.
Ẹni ló jọ wọn ni.
Àǹtí Yínká.
Tẹnutẹnu.
Ó yànà.
Hello, ó yá bo.
A fẹ́.
Ẹ fẹ́ jẹun? Àìrọ, mi ò lè fún yín lóúnjẹ nínú ilé nínú bíbá yẹ ẹ mọ reason máa sọ fún yín. Hello, Yomi ṣòṣì wà lọ́dọ̀ mi. Bá mi wo inú one of the drawers, wà á rí brown envelope orí ẹ̀, bóyá kó bá mi mú ₦500 bill tó wà níbẹ̀. Mi ní fún yín lóúnjẹ lọ́dọ̀ mi, ẹ̀ mọ reason. Ọlọ́run má jẹ́ adáràn.
Ti bínú.
Ọlọ́run má jẹ́ adáràn. Máa fowó owó tó wà lọ́wọ́ mi lẹ̀, ẹ lè fi ra ẹ̀.
Sorry, ma, I just want to make a little advertisement. I'm a professional graphic designer, and I work with reputable people.
Gbàdọ̀, this is not the time for advertisement.
Polówó iṣẹ́.
Ó máa wá sanwó mi ni.
I work with people before, people like Portable.
Wà á sanwó mi ni.
Graphic designer.
And my mom is a fashion designer, Temitope.
Ẹ jọ̀ọ́.
Fashion designer.
Ẹ ń bọ̀. Ẹ̀yin èèyàn tọ̀ Ebenezer ní ìní Ọlọ́run ràn mí lọ́wọ́ dé. A dúpẹ́ lórí Williams family, wọ́n ti ríra wọn, ìyá àti bàbá, I mean ìyá àti àwọn ọmọ wọn ti ríra wọn. Stepmother náà wà bí gbogbo yín lẹ ti gbọ́rọ̀ lẹ́nu stepmother. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. May God bless you all. Shabarikolo.com. Ó dàbọ̀.
Amen. Ó dàbọ̀.